Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí tí ó bá láǹfààní àti máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti ṣe fídíò yìí tẹ́lẹ̀, but ohùn mi ò jáge, ẹ má bínú. Now mo fẹ́ sọ wípé àwọn bàbá wa ni wọ́n fi ohùn yìí ránṣẹ́ sí yín ní ìlú Ìlọrin. Ṣé mọ̀ wípé àwa ọmọ nìkan la ti ń sọ̀rọ̀ láti ọjọ́ yìí, tí ẹ dẹ̀ ń rí wípé àwa ní backing àwọn bàbá wa, tí ẹ fi ń wò wá wípé ajá ló ń gbó, tí ẹ dẹ̀ fi ń wò wípé kùndí ni wá, èrè pé aṣọ ni wá, àtó nǹkan kan. Bẹ́ẹ̀ ni, àtó nǹkan kan. Ṣùgbọ́n àwọn bàbá wa, ẹ rí wípé kán tó sọ̀rọ̀ ó pẹ́ gidi gan. Kò dàbí emir yín tó jẹ́ pé òun ń forí bẹ́ẹ̀ ni. Kò dàbí emir yín tó jẹ́ wípé ẹsẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ gan ì tí ì tólẹ̀, kò tí ì délẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ. Torí àwọn bàbá wa máa ń sọ kinní kan wípé ojú làgbà yá, àgbàlagbà kì í yánu. Emir tiyín kò yá ojú, ó yá gbogbo ara ni, gbogbo ara, gbogbo ara, gbogbo àlámọ̀rí ẹ̀ ló fi ha. Òun ló fà á tí gbogbo ayé fi mọ Tani Olohun. Bí bẹ́ẹ̀ kọ́, kò yẹ kí ẹnikẹ́ni mọ ẹni tó ń jẹ́ Tani Olohun. Ibi tí Tani Olohun débẹ̀ náà ló yẹ kó mọ̀. Kò yẹ kó ju àárín àwa tá a mọ̀ yìí náà lọ. Ṣé ti rí? Nípa gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn, ó tún wá jẹ́ kí Tani Olohun kó popular sí i. Nígbà tí mò ń sọ lọ́jọ́ kìíní àná wípé emir yín, ọpọlọ ẹ̀ wà lábẹ́ ẹsẹ̀ ẹ̀. Èyí tó yẹ kó fi ronú, òun ló ti fi wé àlámọ̀rí ẹ̀ mọ́ òṣùká fún un. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kó jẹ́ kẹ́ ẹ fi Tani Olohun sílẹ̀ ni. Àti ìgbà tí emir yín ti dé Tani Olohun mọ́bi tó dé mọ́. Gbogbo ayé tí ò wá mọ Tani Olohun tẹ́lẹ̀, mo sọ fún yín, àwọn bloggers tí ò mọ̀ tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ wá lọ ń gbé fídíò ẹ̀, wọ́n wá analyse ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan fún gbogbo aráyé láti rí bóyá ó jẹ̀bi ẹ̀sùn tí ẹ fi kàn án àbí kò jẹ̀bi. Àwọn tí ò wá mọ Tani Olohun tẹ́lẹ̀, wọ́n wá padà mọ̀ látàrí wípé emir yín kò lè yá ojú. Ẹrú ò kì í yá ojú. Bí ẹrú ṣe máa ń fi orí bẹ́ náà ni emir yín ṣe ti forí bẹ́ yẹn. Anyway, àwọn bàbá wa ni wọ́n ní ọ̀rọ̀ bá yín sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ.
Abẹ́ gbogbo ẹ̀yin ọba aládé, a sì bẹ̀ ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lẹ̀rẹ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí o. Ọ̀rọ̀ nǹkan tó pa wá pọ̀ ní eléyìí.
Ṣé ń gbọ́? Eléyìí, tá a bá rí ẹnikẹ́ni tó bá lérò wípé ọ̀rọ̀ ẹ̀sìn ni, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tí àwọn bàbá wa ń gbìyànjú láti sọ nìyẹn pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, torí ọ̀rọ̀ yìí tí ń jọ mọ́ ọ̀rọ̀ Fúlàní mọ́ wa lọ́wọ́. Ẹ máa gbọ́ bọ̀. Ìtumọ̀ ẹ̀ láfikún ráńpẹ́ òun ni wípé kí àwọn tó bá jẹ́ Mùsùlùmí tí wọ́n jẹ́ ẹlẹ́sìn ìmọ̀le láàrin wa má lérò wípé ọ̀rọ̀ ẹ̀sìn ni, kí wọ́n má lọ ṣe bí Ṣọlá Gbẹrú ní ìgbà ayé Àfọ̀njá. Ẹ ti mọ story yẹn. Ó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Yorùbá tó pọ̀, ẹ ti cancel history, ẹ ti lo through Ọbásanjọ́ fi cancel history kó má bàa kọ́ wa mọ́ nípa history wa. Ẹ ti rí báyìí pé àgbàgbé bẹ́yìn náà, báwọn Fúlàní náà ṣe ń update àwọn ọmọ wọn nípa history náà làwa náà ń ṣe kí ni là ń fi àtẹnudẹ́nu update àwọn ọmọ wa lábẹ́ aṣọ. Kẹ má rò pé ẹ̀yin nìkan lẹ gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Torí àwọn bàbá wa ti mọ̀ wípé látàrí wípé ẹ̀sìn Islam kan náà la jọ ń ṣe yẹn, òun lẹ máa fi ń mú ìran Yorùbá, lẹ máa fẹ́ fi ń mú wa, òun náà lẹ fẹ́ fi lò fún ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn Lájí Abbas pé ṣe bí Mùsùlùmí ni, kó má bàa wá dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí mọ́, torí wípé Islam tó wà ní Ìlọrin ni kó dáàbò bò. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣáà rí ìyẹn ń fún yín back to back ni. Ọmọ ọkọ ni, kì í ṣọmọ àlè. Kí jẹ́ kó rí lọ pé.
Tí mò ń sọ yìí.
Nǹkan tá à ń ṣe ìlànà 137 years tí asáìn kírìjì bá wá jà mọ́, tí Yorùbá ò bára wọn jà mọ́. Ṣùgbọ́n ó jẹ́ 200 years gédégbé lónìí tí gbogbo ọmọ Yorùbá bọ́ lọ́wọ́ invasion, 100 years tí Yorùbá bọ́ kúrò lọ́wọ́ Fúlàní invasion. Ńgbà táwọn Ìbàdàn warlord pè mí sí àkíyèsí nǹkan tí mo fẹ́ sọ yìí, mo wá sọ fún wọn, mo ní àwọn bàbá wa ti sign treaty pé wọn ò ní í jà mọ́. Yálà mùsùlùmí ìmọ̀lẹ́ ní ẹni o, ọ ní ẹni o, àbẹ́lẹ́sìn ìbílẹ̀ ní ẹni o, tó o bá ti lè jẹ́ ọmọ Yorùbá, kò síjà láàrin wa mọ́.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n àmọ́ báwọn Yorùbá ní ká pè é, bóyá àwọn Fúlàní Ìlọrin ní ká pè é, bóyá wọ́n rántí ogun tó ti parí ní 200 years ago táwọn invade wa ni.
According to history.
Tí àwọn kan fi ní orí láyà, ẹ dákun, ẹ kíyèsí ọ̀rọ̀ tí mo sọ yẹn o.
Ṣé ń gbọ́? Ọ̀rọ̀ yẹn lè má yé yín.
Tí wọ́n fi lórí láyà, tí wọ́n gbéra láti ìlú Ìlọrin, tí wọ́n march lórí Ìbàdàn, tí wọ́n dẹ̀ kidnap ọmọ wa, tí wọ́n dẹ̀ gbé lọ.
Ṣé gbọ́? Wọ́n ní kán kíyèsí ọ̀rọ̀ wọn níbẹ̀ yẹn. Yẹn ni wípé kẹ́ ẹ bá wọn underline ni kó lè yé ẹ̀yin ẹrú wípé ẹ ní orí láyà. Ẹ̀mí àyín ó ní orí láyà, àyà kò ẹ̀rù ò bá, àyà òfò alátọ̀tọ̀, torí nǹkan tá a gbọ́ dàgbà nìyẹn pé ẹ̀yin Fúlàní ẹ kì í dá oko, alátọ̀tọ̀ ní gbogbo jọ̀wọ́rọ̀ jọ̀wọ́rọ̀ orí oko yẹn, yín ò kì í rè dànù. Ní ọ̀dọ̀ tiwa dẹ̀kẹ̀rẹ́, ní ọ̀dọ̀ tiwa, culture wa òun ni wípé alátọ̀tọ̀ kò dáńtọ́ lọ́kùnrin, kò dá pé lọ́kùnrin tó. Ọkùnrin tó bá fẹ́ dá pé lọ́kùnrin, ó gbúdọ̀ dákó kí orí okó ẹ̀ máa dán báyìí. Ṣùgbọ́n tí yín jọ̀wọ́rọ̀ jọ̀wọ́rọ̀ orí ẹ̀yìn kẹ́ ẹ bá ṣe gbọ́ mi kúrí kan rí bí rọ́gbó òótọ́. So ẹ̀mí àyín alátọ̀tọ̀ yẹn tí ò dáńtọ́ lọ́kùnrin yẹn, ó wá ní orí láyà, àyà kò, ẹ̀rù ò bá. Ó ní kẹ́ lọ gbé Tani Ọlọ́run, ẹ̀yin náà dìde, ẹ lọ gbé e, ẹ wá tẹ Ìbàdàn lójúmọ́lẹ̀. Bàbá ń gbìyànjú láti rán yín létí pé Ìbàdàn máa ní Ìbàdàn lọkọ yín lọ́jọ́kọ́jọ́. Ẹ gbàgbé history. Ṣé mo sọ fún yín pé history máa repeat ara ẹ̀? Ààrẹ òpìtàn náà ń sọ fún yín. Ẹ̀yin ò bẹ̀rù tó bá jẹ́ wípé ọmọ Èkó ní Tani Ọlọ́run, torí Tinubu ti wà nínú báàgì yín, torí pé ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì àti ìmọ̀bi tí yẹn máa bá yọ. Tó bá jẹ́ pé ọmọ Èkó ni, a lè sọ pé wọn ò bí Tinubu dá kó bá yín fa anything. Ìbàdàn lọkọ yín, ẹ ti gbàgbé ni onú oríkì Ìbàdàn ni wọ́n ti máa ń kì wọ́n wípé ogun ojoojúmọ́ ní fi múlé bàbá yín sú mi lọ. Ọmọ àdìlẹ̀dógún ni wọ́n. Ẹ rò wípé n tí Ìbàdàn fi ń jẹ́ Ìbàdàn ti tán bẹ̀ ni. Olódùmarè ti wá ṣe fún yín. Wọ́n ní kí ìjímèrè ṣọ́ gígùn kó má bàa gun igi aládì. Ìgbà tí ẹ̀mí àyín máa forí bẹ́ báyìí, igi aládì ní ìjímèrè ẹ̀, igi aládì ló ó wá igi aládì lọ síbi tó wà ní lẹ́sẹ̀kẹsẹ̀, tààràtààrà ló lọ gùn. Àwọn bàbá wa ti sùn, wọn ò lágbára, wọn ò ní nǹkan kan, wọn ò lè ṣe nǹkan kan, ẹnu lásán ni bí wọ́n níbi tí àjàkàrà. A máa mọ̀ pé yín ní agídí, agídí inú yín ó pọ̀ gidi gan. Ṣe rí agídí àtàlẹ̀ ni kò wá tó tọmọ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀.
Nítorí ẹ̀sìn ta lọ́lọ́run
Ṣe gbọ́?
Abẹ́ gbogbo adé tó wà níkàlẹ̀, ẹ̀yin ọ̀tọ̀ kùlùlù, ẹ bá wa ta tó bá wà nílọrin kan fọmọ wa wá.
Mo sọ fún àwọn tó interview mi lánàá, mo ní it's an invitation to the world.
Ṣe gbọ́? Ẹ̀yin rò wípé àwọn bàbá wa ò ní go all out nítorí ọmọ èèyàn kan ṣe wọ̀nyí. Nǹkan tẹ́ ẹ rò nìyẹn. Ẹ̀mí àyín jókòó, wọ́n ní fúnra oní ẹlẹ́nu ló ń fi ẹ fúnra oníkọ́ ló ń fi ẹnu ara ẹ̀ pé ikú. Ó jókòó, ó ń fi ẹnu ara ẹ̀ pé ikú lórí ibi tó wà yẹn. Ó jókòó, ó ń wòye wípé kò sí nǹkan táwọn bàbá wa lè ṣe fún wọn. Lójú yín ẹ ti ready lẹ́ẹ̀dógún nìyẹn o. Lójú yín ẹ ju àwọn bàbá wa lọ nìyẹn. Ṣé ti ń gbọ́ pé àwọn náà mọ̀ wípé Tani Olohun tẹ mú yẹn, àròkò ogun lẹ fi pa fáwọn. This is an invitation to war. A full grown war, full blown war. Ogun. Ṣe rí pé bàbá wa ló sọ bẹ́ẹ̀ pé ẹ ti fi ẹnu yín pe ogun báyìí? Message tẹ́ ẹ fi ń ránṣẹ́, ẹ dẹ̀ mú látijọ́ ọjọ́ yìí, ẹ dẹ̀ mọ̀ wípé àwọn tó ní wọn ò ní dákẹ́, ẹ dẹ̀ mú mọ́lẹ̀. Àyàdẹ̀ kò yẹn ro bá yín. Àwọn dẹ̀ ń wò yín wípé bóyá àwọn people yìí á lè padà sí senses wọn, wọ́n á lè wò wípé ẹran ọ̀hún lọ́mú dání yìí, kò yẹ kán mú, èèwọ̀ ni, ọmọ Ìbàdàn ni, Ìbàdàn májàmájà tó fi kó ara wájú lẹ́rú. Ẹ̀mí àyín òun náà lè fẹ́ dọ̀ ló kò lè sọ pé òun fẹ́ dọ̀ lórí òróòro látìgbà tó ti mú Tani Olohun. Bádìyẹ yín ṣe bà lókùn tí ara òro àwa okùn ní ara ò ṣe ro adìyẹ tiyín, torí ẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ lè bá yọ ní ìsìn kò tí ì yé yín mọ́. Ẹ jẹ́ àgbọ̀délẹ̀.
Mo sọ fún àwọn bàbá àjàmọ́ bí àwọn bàbá wa ni wọ́n sọ wípé tí mo bá mú ajá dání, téèyàn bá mú igi lọ́wọ́ tó bá na ajá mi, ajá mi kọ́ ló nà o, àmì èmi fúnra mi ló nà.
Ṣé ti gbọ́? Ọ̀rọ̀ yẹn ò kí ń yí ẹrú o. Tí olówó ajá bá mú ajá dání, tí èèyàn bá wò ṣùṣùn tó mú igi dání tó gbá mú ajá, ẹni tó mú ajá yẹn dání ló nà, kì í ṣe ajá. Òwe ni o, torí kò lè yé ẹ̀yin ẹrú wípé tí ayálégbé tó bá ti lè bẹ̀rẹ̀ sí ní na ọmọ tenant, ọmọ onílé, sorry, tí ayálégbé bá wá na ọmọ onílé, kì í ṣe ọmọ onílé yẹn ló nà, onílé gangan ló nà. Ó dẹ̀ máa níbi tó máa ṣe dé tó onílé yẹn máa yíjú padà sí. Kò sígbà tí tenant ò ní padà lọ sùn títì. Ṣé kò tí ì yé yín bẹ́yẹn? Àtòyè yín.
Kí àwọn èèyàn dìde láti Ìlọrin kí wọ́n march nìbàdàn, kí wọ́n kidnap ọmọ wa lọ sí Ìlọrin. Tí wọ́n
Ṣe rí bí bàbá wa yẹn ṣe ń jó pé ẹ̀ ń gún àwọn gàràgàrà nìyẹn, ẹ̀ ń tẹ àwọn lójú mọ́lẹ̀, ẹ̀ ń dúró bí ìgbà tó jẹ́ pé kò sí nǹkan kan táwọn lè fi yín rọ, ẹ̀ ń ṣe bí ìgbà tó jẹ́ wípé ẹ̀yin gangan ló lórí àwọn. Ẹ ti gbàgbé. Ẹrú ní short memory, ẹrú ò kì í tètè rántí. Ṣe rí, the man is talking with everything in him. Ẹ máa gbọ́ bọ̀.
Ní látijọ́ yìí ìsọ mo lè sọ fún àwọn oníṣàn invitation àmì èmi fúnra mi ló mọ̀.
Ẹ tún wo, ẹ wo reaction bàbá.
Kí àwọn èèyàn dìde láti Ìlọrin kí wọ́n march nìbàdàn, kí wọ́n kidnap ọmọ wa lọ sí Ìlọrin tí wọ́n lé látijọ́ yìí ìsọ mo lè sọ fún àwọn oníṣàn invitation to war.
Ṣé ti rí? Ṣé ẹ rí?
Ẹ̀rọ yìí bàbá ló ń bà wá, we can march on them.
Ṣé ń gbọ́?
Sì ń respect àwọn ọba yẹn ni. Tí wọ́n bá fẹ́ discard àṣẹ ọba, they will march on you people. Kò ìdójú ẹ̀ ni o. Ó níbi tó máa dé tó máa fi dé ojú ẹ̀. Ẹ̀mí yín ò ní gbé mọ́, ẹ̀mí àwọn ọba gan ò ní gbé mọ́. So it is to be forearmed, àbí to be forewarned is to be forearmed, bí ọ̀rọ̀ olóyìnbó. Awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Wọ́n wọ̀nà yín lẹ̀nà. Wọ́n sọ fún àwọn ọba wa tẹ́tí useless ti àpèrè wọn, tẹ́tí gbé akoto lé wọn lórí, wípé àwọn sì ń tijú yín lẹ́gbẹ̀ẹ́ kan ni o. Ẹ bá wa sọ fún àwọn olórí ẹrú yín o, torí lójú gbogbo ẹ̀yin Fúlàní, ẹ ti bà ipò àṣẹ wa, ẹ ti bà á jẹ́. Ẹ̀yin lẹ ń bú wa lẹ́nujọ́ mẹ́ta yìí pé àwa ọmọ stand up, ẹ dìde, ẹ jókòó. Tẹ́ ẹ bá useless àwọn ọba wa, tẹ́ useless ipò àṣẹ wa, àwọn bàbá wa kan wà tó jẹ́ wípé wọ́n sì wà bíi ìtàtijọ́. Àwọn yẹn gangan ni ṣóńṣó orí ẹ̀. Àwọn yẹn gan ni gidi gangan. Àwọn wèrè tẹ́ ẹ sọ pé most of àwọn wèrè, kì í ṣe gbogbo àwọn ọba wa náà ni ò gbádùn, but àwa náà mọ̀ pé ẹ ti invade most of our seats, but we know àwọn seats tẹ́ ti invade. Trust me, a mọ̀. So tí gbogbo kinní yìí bá jiná tán, ẹ rí bá ṣe máa máa fà wọ́n yọ bí jìgá tá máa máa yanjú wọn. You think you can mess with us? You think we don't know? You think we are foolish? We are as strong as our forefathers. Torí ẹ̀ lẹ ṣe ń rí atom of their strength nínú wa. Ẹ lè rí fear, because ìgbà tẹ́ mú ta lọ́lọ́run, what you were expecting to see is fear. Ẹ rò pé gbogbo wa máa dákẹ́, ẹ̀rù máa bà wá pé ẹ̀jẹ̀ á dákẹ́ kó má lọ pa. Ibo ó shock ilé ayé yín bákan bákan, ó gbé yín bí electric shock pàápàá dákẹ́, àbí ó shock yín. Ẹ ń torí wípé ó ti mọ́ wa lára láti jẹ́ lion ni. Ọmọ ẹkùn ni wá. Ẹkùn kì í dún bí ewúrẹ́. Bó tilẹ̀ wù yín kẹ́kùn dún bí ewúrẹ́ tó, ẹkùn gbúdọ̀ máa bú ramúramù ni. Even lójú fear, kí ẹkùn rí nǹkan tó jù ú lọ tó fẹ́ pa, ó sì máa máa bú ramúramù náà ni, torí wípé ẹkùn lẹkùn máa máa jẹ́. Ṣó ti yé yín? Kí ẹkùn rí nǹkan tó fẹ́ pa jẹ báyìí, kó mọ̀ pé kíní yìí máa overpower òun, ó sì máa máa bú ramúramù. Ìdá ẹkùn nìyẹn. Ẹkùn ò lè ever dùn bí ewúrẹ́ láéláé. Ó ṣèwọ̀.
I am saying this authoritatively. We can march on them.
He's saying it with no fear. He's saying it. Even bí wọ́n ṣe mọ̀ wípé láàárín àwọn ọba tó jókòó yẹn, àwọn stooge yìí míì lè wà láàárín wọn. Àwọn tẹ́ ẹ fi joyè, tẹ́ ẹ fi há orí ipò àṣẹ wa, wọ́n lè wà láàárín wọn. He's saying it without even fearing them. You heard that word. He's saying it authoritatively. Taṣẹ́taṣẹ́, apàṣẹ wàá. Ẹ ti gbàgbé ni ní ilẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ kinní kan. Wọ́n ní jagunjagun kò ṣeé fọba mú. Ọba wo ló fẹ́ mú jagunjagun? Bó lọ́ ti bí wọn tí wọn bí gùdù mọ́ fọ́fadà ọba náà kí wọ́n fi mú jagunjagun. Jagunjagun ò ṣeé fọba mú. Tẹ bá rò wípé nítorí pé ẹ ti desecrate àwọn stool àṣẹ wa, Àwọn stool of authorities wa, ẹ ti gbé àwọn stooge yín síbẹ̀, àwọn foot soldier yín, ẹ ti gbé wọn síbẹ̀. Ṣe rí àwọn jagunjagun wa yìí, àwọn bàbá wa, àwọn ìyá wa, ẹ tí ì rí obìnrin tó ṣíwájú ogun rí. He is saying it authoritatively, without mincing words, without fear. Wípé they can march on you at any time.
So ẹ̀yin wọ́lọ̀, mo jíṣẹ́ yín, mo jíṣẹ́ yín now.
Ṣé ti gbọ́? He's not just saying it alone. He's not the only one. Wọ́n wá jíṣẹ́ àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n jẹ́ jagunjagun. Kétí yín máa là sí i. Gbogbo wọn ni wọ́n jọ fẹnu kò kẹ́ lè mọ̀ wípé orí matter yín ni wọ́n wà. Orí ìgbésí ayé yín òun ni wọ́n wà. Orí ọ̀rọ̀ ìgbésí ayé yín ni wọ́n wà. Nǹkan èèyàn kan lèèyàn máa ṣe téèyàn ò ní ṣe mí mọ́. Nǹkan èèyàn kan báyìí lèèyàn máa ṣe tí ò ní ever ṣe mí mọ́. Kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ yín ni wọ́n ń sọ nígboro ayé báyìí. Ọ̀rọ̀ yín ni wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ni wọ́n fi ń pa ẹnu lọ́wọ́lọ́wọ́ báyìí. You think they are silent over this matter? You think they don't care? Ọmọ burúkú ni wá lọ́wọ́ wọn, ṣe fẹ́ gbọ́? Wọn like wa, àwọn bàbá wa. Ṣùgbọ́n àwọn bàbá wa àtàwọn ìyá wa náà ni wọ́n pòwe tó tó ṣe bí òwe lọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà wípé ọmọ burúkú kankan ò ṣeé lé fẹ́kùn pàjẹ́. Tá a bá rí ọmọ burúkú kan ní ilẹ̀ Yorùbá, àkọ́kọ́ tí ẹkùn dojúkọ báyìí tó fẹ́ pa á jẹ, àkọ́kọ́ bá pa ẹkùn yẹn ká tó wá bọ́ ọmọ náà wí. Wọ́n sì tún sọ wípé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Àwọn bàbá wa wọn kì í da ọmọ burúkú àárín wọn ni pé kó lọ kú dànù. Pé làlàlàlà ẹ rí ni. Báwa kan ṣe hate Tinubu tó, tá àti ẹ̀ fẹ́ gbọ́ sétí, tá a fẹ́ kó kú like now. Àwa àwọn bàbá wa àtàwọn ìyá wa kan sì dìde wípé ó hurt wa jù bẹ́ẹ̀ lọ, ó sì pay wọn káwọn gbárùkù tì ju káwọn gbárùkù tì ẹlòmíì lọ. Òun ló fà á tẹ́ ẹ fi rí níbi tẹ́ ẹ rí lénìí. Ṣó ti yé yín? Kí má tún wọnú ibẹ̀ yẹn jù, torí tí n bá bẹ̀rẹ̀ sí ní wọnú ibẹ̀ yẹn láti dissect àti bisect fún yín. Nísìnyí, ẹ máa wà ní a very big dilemma torí ẹ ya wèrè léèyàn gan, ẹ lágídí. Ẹ máa máa wò wípé ha, pẹ̀lú gbogbo ẹnu yín, pẹ̀lú gbogbo agbára yín, pẹ̀lú gbogbo ìlàkàkà yín, ṣé máa kàn lọ fi Tani Ọlọ́run lẹ̀ bẹ́ẹ̀ ni nítorí pé ẹ ti rí i pé àwọn bàbá wa ti sọ̀rọ̀. Ẹ̀yin ò dẹ̀ fẹ́ káyé rí weak part yín wípé ha, nítorí wípé ẹ bẹ̀rù àwọn bàbá wa lẹ ṣe sáré fi Tani Ọlọ́run sílẹ̀. Mo mọ̀ pé kíkọ́ tẹ máa máa sọ nìyẹn, àwọn deliberation tẹ máa máa make nìyẹn. Ẹ wá wò pé ah, tẹ bá fi Tani Ọlọ́run sílẹ̀ ń sìn wọ́n á ní ẹ̀rù ti bà yín, ẹ jẹ́ ká dìímú dáadáa. Guess what? Dilemma tẹ máa wà nìyẹn pé tẹ bá tún dìímú tó bá tún lọ dogun kọ́. The ball is in your court. Mo dẹ̀ mọ̀ yẹn lágidigidi gan, mo jẹ́rìí yín. Ogun yẹn gangan lẹ́yìn ń fẹ́. Àbí? Àbí? Ẹ mọ̀ wípé ẹ kéré sí nọ́mbà. Ajura wa lọ tìjàkadì kọ́. Ṣó ti yé yín? Eléyìí tí wọ́n bá yín ṣe, tí wọ́n lé ẹ̀mí àyín lọ yẹn lọ́wọ́lọ́wọ́ yìí, Ìlọrin yẹn, ẹ fi pa ìtàn láìpẹ́ láì jìnnà. Bàbá ń Bàrígà Ojú lọ́nà. Ṣebí wọ́n ní president wọn, ìwọ la gbẹnusọ fún emir yín alátọ̀tọ̀, ìwọ la gbẹnusọ fún, àbí? Bí ẹ̀yin ní ògo Ìlọrin ni, báwa lògo Ìlọrin ni, àwa ọmọ káàárọ̀ òjíire àjọ máa máa wò. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé o, ìṣẹ̀ṣe òun làgbà. Ó dìgbà